Wọ́n tẹ persuade mi, 800,000 náà làwọn máa fún mi. Wọ́n wá ní ẹ ok, àwọn máa fún mi ní 200,000 lóṣooṣù. Ẹ gbogbo tó ṣáà láti persuade mi, 2 million, but mo ti èmi ò lọ o, pé kó má worry, I have to be with my family.
Ó wá lóò ṣe.
Mi ṣe náà ṣe bóun náà la jọ sọ yìí, mo ní mi
Stop ẹ, ọ̀ṣẹ̀ máa lóò ṣe.
Mo ní family mi need mi, mo need family mi, ṣe bóyá ti jọ reason ẹ̀ sìn.
Wo ló nídìí ẹ? Family wo ló nídìí ẹ? Tó bá yẹ pé nǹkan tó sọ fún wọn nìyẹn, ṣé o mọ̀ pé lè lọ gbẹlòmí? Tó bá gbẹlòmí, tó bá ẹni ẹ bá tẹ̀lé wọn lọ fún 6 months, jọ torí Ọlọ́run, ṣé o rò pé wọ́n máa padà wá sọ́dọ̀ ẹ̀?
Mo ti already sọ pé mi ò lọ.
Àní kò ṣiṣẹ́ iṣẹ́ ọ̀zù tó ń ṣe lálálẹ́, tó lọ jókòó sí club, kò ṣe for 4 years, o ò lè gba 2 million. Ah, mi ìfẹ́ kó sọ̀rọ̀ kankan, má sọ̀rọ̀ kankan, má dàbí abáramóore jẹ́ o. Ṣọ̀npá aláìmoore ni chief máa fi wá pè.
Mo máa bẹ́ ń biṣẹ́ ọmọ.
Fìyẹ́lẹ̀ wà tọmọ ẹ wà lọ́hùn, má tẹ́kẹ̀ ara mi, kò lé tó gbogbo yẹn, kò lè 2 million, a máa rí nǹkan fi gidi fi ṣe.
So o agree kí n tẹ̀lé chief lọ sí Abuja?
Wà á lọ náà.
6 months.
Àgbà tó ń ṣàlà abáramóore jẹ, wà á lọ, wà á lọ, wọ́n ṣàmà fún ẹ 2 million yẹn.